ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين، أما بعد. Lẹ́yìn ọpẹ́ tí yàn tí wọ́n fún Allah subhanahu wa ta'ala lórí àwọn orí ẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan tó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa, ọba àṣọ, ọba tá a kì í fi méjì ròyìn. Orí Ọlọ́run ọba dẹ́dà pọ̀ lórí wa, àmọ́ orí tí ọba dẹ́dà ò tí ì ṣe fún wa, òun là ń ràn kàn la fi gbàgbé èyí tí ó ti ṣe fún wa. Ó wá bí àyè máa mọ ọpẹ́ dún fún ọba dẹ́dà. Nígbà tí a bá wo àwọn orí àtẹ̀yìnwá tí ọba dẹ́dà ṣe fẹ́mi àtẹ̀yìn, a rí i pé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Tí a bá ní kí a máa ka orí ọba dẹ́dà lórí wa, ìwọ̀n tí ò ní ohun kà ní, a sì lè rí kà tán. Ọba tó já sí wípé kò sí ìkankan tí ń kó lágara láti ṣe ohun tó fẹ́ lásìkò tó fẹ́ fún ẹni tó fẹ́. Ọba yìí qadimun bil ibtida, ọba tí ó bẹ̀rẹ̀ gbogbo kan, òun ní bẹ̀rẹ̀ tí ò ní point de repère, kò níbi tí ó ti gbé bẹ̀rẹ̀. Gbogbo ohun tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala ẹ̀dá ni wọ́n, nítorí pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá àtara àìmọ́jẹ́ ìkankan láti dá wọn. Ohun tó padà wá jẹ́ òpin wọn náà ni àìmọ́jẹ́ ìkankan. Da'iman bila intiha, ọba tó padà ṣẹ́kù lẹ́yìn tí gbogbo kan ò ní sí mọ́. Ọlọ́run ṣẹ́kù nígbà tí gbogbo kan bá ti tán, nígbà tí kan ò sí ti tẹ́lẹ̀, Ọlọ́run ọba náà ní ń bẹ. Nígbà tí kan ń bẹ, ọba dẹ́dà ní ń bẹ. Àìmọ́ sí ìkan, Ọlọ́run ló tó mọ́ ṣẹ́kù. Nígbà tí gbogbo kan bá ti tán, tí gbogbo kan bá ti dópin, Ọlọ́run máa bi rẹ̀ pé limanil mulkul yawm, àṣẹ ọjọ́ òní tí a ní títa ní. Ọlọ́run máa retí èsì pé ibo lèsì ti fẹ́ jáde. Èsì ò ní wáyé nítorí pé kò sí ìkankan bí ẹ̀dá lórí ilẹ̀ mọ́, kò sí ìkankan bí ẹ̀dá nu sánmà mọ́. Subhanahu wa ta'ala. Ọlọ́run adarí lóhùn pé lillahi al-wahidil qahhar. Àṣẹ ọjọ́ òní, ipò ọjọ́ òní, ọlá ọjọ́ òní, lillahi, tí ọba dẹ́dà ni, al-wahid, ọba aṣọ, ọba adáhunṣe, ọba Ọlọ́run ní jẹ́ ọba adáhunṣe. Gbogbo àwọn tí wọ́n jókòó bì kan tí wọ́n rí gbẹ́yà yẹn, tí wọ́n pe aládáhunṣe, òpó lásán ni wọ́n. Ọlọ́run ní máa ń ṣe ìkan tí ì gbàmọ̀ lọ́dọ̀ èèyàn kan. Ọba tí ò náà fi jọ ni, ọba tí ò náà fi wé ni. El-Qahhar, ọba tó já sí pé a máa jẹ nípa sí ohun tí yóò fẹ́. Àkí Ọlọ́run, àṣà Ọlọ́run, àgbétóbi fún ọba rẹ̀ yìí. Báyìí náà ni àwa ṣe ìkẹ́gẹ́ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́gẹ́ Ọlọ́run wa tó péye fún àwọn sàhábà rẹ̀, Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba tó péye fún àwọn tabi'in wa atba tabi'in. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba tó péye lórí tiwa náà Ọlọ́run. Ìwà lèèyàn máa ń hù ni, ọ̀rọ̀ lèèyàn máa ń sọ ni, ìṣe lèèyàn máa ń ṣe ni, tí òfin ní nípìn níbi ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run má jẹ́ ó yẹnu ọkàn wa dípò tá a fi ṣe. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run. Gbogbo tí a bá wá kù sí, Ọlọ́run ṣàbà tó wá ṣe níbẹ̀ o. Ọlá ìpín méjì Ọlọ́run. Wọlọ́run, èyí tá à ń pè ní ìbádà tá à ń rí ṣe yìí, Ọlọ́run ṣàṣe láti ọgbà fẹ́mi àti yín. Ibi tá a wá kù sí nínú ìbádà wa, Ọlọ́run ṣà tó wá ṣe o. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Taib, gẹ́gẹ́ bí ìlànà wa, àkọlé wáàsí wa lónìí, azamatu rasulillahi sallallahu alayhi wa sallam fi mu'jizatihi wa akhlaqihi. Gbangba ànábì, títóbi rẹ̀ níbi àwọn mu'jizati ẹ̀, ihun tí ń kó agara bá ẹni lémi tí iṣẹ́ ànábì Ọlọ́run. Àwọn ìṣe tó ṣe ká ní pé ọba dẹ́dà a máa mú wáyé gbọ́wọ́ àwọn ànábì rẹ̀ tó já sí pé kò pọ́síbù, kò rọrùn fẹ́ni lémi kí ó mú wá. Wa akhlaqi nàbí sallallahu alayhi wa sallam, àti wà ànábì, ìwọ olóyin ni tí ànábì sallallahu alayhi wa sallam tó fi lo ìgbà fún gbogbo ẹni tó ṣe ká ní pé ìrànkà láti pàdé Ọlọ́run ọba lẹ́sẹ̀ ògbèjì, pé ìjọ ọjọ́ kan wọ́n padà tán, àwọn yóò sì padà wá sọ ohun tóun ṣe láyé, nítorí pé ọmọ èdè ènìyàn à ń kọ tírà wálẹ̀ ni tí ò sí tàbí ṣùgbọ́n kó wá ń kọ tírà ẹlẹ̀ ni. Ó ṣeé ṣe kéèyàn rí kanú tírà rẹ̀ kó tó ṣe ká ní pé kó tó lọ, tọ́lọ́run bá fún un ṣe tó lè tún ṣe kó tó lọ. Tọ́lọ́run bá fún yàn ṣe tí yàn rí ṣe, tí yàn rí tún ṣe kó tó lọ, òun ní fi ń dára. Àmọ́ tírà èèyàn tí yàn kọ́ làwọn èèyàn padà wá kà tí ò sí tàbí ṣùgbọ́n. Innamal mar'u hadithun ba'dahu. Ọmọ èdè ènìyàn tírà ni, ọ̀rọ̀ ni táwọn èèyàn padà sọ lẹ́yìn ìgbà tó bá lọ bó ṣe. Fakuna hadithan hasanan liman wa'a. Àfáwà Duraid ó ní ká gbìyànjú ká jẹ́ tírà rẹ̀ táwọn èèyàn padà kà, nítorí pé àwọn èèyàn ṣọ́ wa. Àwọn kan ń bẹ wọ́n retí kó kú ni, tó bá ti kú, èyí tó dára náà ọ̀rọ̀ wọ́n padà sọ, èyí tó dára náà wọ́n padà sọ, pẹ̀lú pé Ìsìlámù ní ká mọ́ sọ, àmọ́ àwọn èèyàn padà sọ. Kọba dẹ́dà kókún wa, kó jẹ́ kárí ohun ṣe, kárí iṣẹ́ rẹ̀ ṣe kí a tó lọ. Ní ìgbà tó bá dẹ́dà gbé ànábì dìde, ba'da bi'thatihi alayhi salatu wassalam, lamma bu'isa nabiyyuna Muhammad sallallahu alayhi wasallam, ayyadahu Allah bil mu'jizat allati yanbahiru anha al-insan. Ìgbà tó bá dẹ́dà gbé ànábì dìde, nítorí ọba dẹ́dà ara ní iṣẹ́ bá ní débẹ̀ ni, kì í rán ní iṣẹ́ kó dáyàn dá, kó wá dáyàn gùn lá ara. Ọlọ́run bá rán ní iṣẹ́, àmọ́ bá débẹ̀. Ẹ̀dá ní ó rìn ẹsẹ̀ lójú ẹlẹ́pọ̀ ló iṣẹ́ ẹ̀, ìyẹn àti ṣe tó ni. Èyí ń lọ̀rọ̀ ẹ̀dá, àmọ́ èyí ní ò sí lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Tọ́lọ́run ọba dẹ́dà bá rán àwọn ànábì iṣẹ́, nígbà tó rán ànábì iṣẹ́, ó fi tì í lẹ́yìn pẹ̀lú àwọn kan tó ṣe ká ní pé ló mọ jẹ́rìí sí ìjẹ́ ànábì rẹ̀, ihun tó kó agara báwọn èèyàn táwọn èèyàn ò lè ṣe. Wa hakadha sunnatullahi ala al-anbiya. Èyí báyìí náà súnà Ọlọ́run ọba, ìṣe tí ọba dẹ́dà máa ń bá àwọn ànábì rẹ̀ ṣe. Ẹ̀rí àwọn mọ̀jìzáàtò tó ṣe ká ní pé ọmọ èdè ni ó dé ibẹ̀ ló dúró, kì í ṣe ẹ̀là tọ́mọ èdè nìyàn tó lè ṣe kí n tó lè kọjá rẹ̀. Ìwà má kọjá rẹ̀ yẹn ó fi hàn wọ́n pé àbára èèyàn lásán ní òyìṣà ànábì Ọlọ́run bọba dẹ́dà. Wasiratuhu sallallahu alayhi wa sallam mali'atun bil mu'jizat. Tabawonu síra ànábì, bibliography rẹ̀, ìgbésí ayé ìṣẹ̀mí rẹ̀, àyè pé ohun tó kú fún ohun tí ń jẹ́ mu'jizat ni àwọn mu'jizat, àwọn kan tí ń kó agara bá ọmọ èdè nìyẹn láti mú wá, bí ó bá jẹ́ sí pé àwọn ànábì Ọlọ́run ọba nìkan ni ọba dẹ́dà ṣe fún. Falam takun mu'jizatan wahidat aw mu'jizatayn. Ayé mu'jiza tí ànábì ṣe, ẹ̀rí kìí ṣe mu'jiza kan, kìí ṣe méjì, ìwọ̀n tó pọ̀ ni.
Ẹ̀rí Anabi Nuh alayhi salatu wassalam, ó ní mu'jiza ẹ̀. Anabi Ibrahim, òun náà ní mu'jiza ẹ̀. Anabi Musa, òun náà ní mu'jiza ẹ̀. Anabi Isa, ó ní mu'jiza ẹ̀. Akẹ́yìndé gbẹ̀gbọ́n anabi sallallahu alayhi wa sallam, ó ní mu'jizat kathira. Mu'jiza ìwọ̀n tí ó ṣe tí ń jẹ́ mu'jiza tí ń kó ní lágara, ẹ̀rí ó wáyé lè tó pọ̀ lọ́dọ̀ ànábì. Àwọn ànábì, ìwọ̀n tí ń jẹ́ ànábì, Ọlọ́run ti close ẹ̀. Fakulu da'wa nubuwwatin ba'dahu ba'da rasul sallallahu alayhi wa sallam faghayyun wa hawa. Ìmáàmù wa at-Tahawi nínú àkídà, ó ní gbogbo ìwà pé àpèmára ìjẹ́ ànábì Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí ànábì sallallahu alayhi wa sallam tí ó ti wáyé, ó ní ghayyun, kì í ṣọ̀nà mà, ọ̀nà tí ó dá ni, fahawa, ìfẹ́ ẹnu ni. Fa ìwọ̀n tí ń jẹ́ òpin ìjáwọn ànábì Ọlọ́run ọba ó dúró lérí ànábì sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí ó máa wáyé nísìn kò ní jẹ́ mùjíza mà, ó lè jẹ́ kàrámà nígbà tó bá jẹ́ ní Ọlọ́run. Kò ní máa pariwo Ọlọ́run ṣe gan báyìí fóun, Ọlọ́run ṣe gan báyìí fóun, ó ṣe báyìí tàmọ̀dù. Ara àwọn ẹni Ọlọ́run bọ̀ yín pariwo, wọ́n máa ń gbéra wọn sáà ni. Kódà ẹkún ni wọ́n tún mọ̀ sùn nígbà tó bá tó ràn sáyé. Wòlíì èké ló pọ̀ nísìn. Àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ń pe ẹni Ọlọ́run ọba lé yàrá òun ló pọ̀ nísìn. Ẹni Ọlọ́run ọba òdodo, aynahum fa aynahum, ibo ni wọ́n wà? Ibo ni wọ́n wà, jàmá mùsùlùmí? Karamat li awliya illah, àwọn ìmà nínú ṣe tọ́lọ́run fi máa ń ṣàpọ́nlé àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run ọba ló máa wáyé lé wọn sì ní parí o. Àmà sihr min awliya Shaitan, àmà sihr fahuwa min awliya Shaitan. Ṣẹwárí wọn tí ń jẹ́ idán, òun ló pọ̀ lágbègbè wa, lólòmíì fi ń wọn ohun tí ń jẹ́ kàrámà tó tún po nídán ní pé wòlíì Ọlọ́run ọba ni. Ẹni tó nígbàgbọ́, kayfa tusammihi waliyan? Ẹni tó nígbàgbọ́ báwo la pè ní wàlíì Ọlọ́run ọba? A lè pè ní wàlíì Ọlọ́run ọba nítorí pé el-imanu wa taqwa, ìgbàgbọ́ àti páyọ̀ Ọlọ́run ọba, ìwọ̀n tó gbọ́dọ̀ máa bẹ̀ lára wàlíì Ọlọ́run ọba ni. Àfọwàgbà Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullah ta'ala rahmatan wasi'a, ó ní kana ya'tihim bil ayati dalatin ala nubuwatihi sallallahu alayhi wa sallam. Ó ní ànábì a máa mú àwọn àmì ló mú wá fáwọn kèfèrí lẹ́yìn tó fi máa rin ilẹ̀ ìjẹ́ ànábì Ọlọ́run ọba rẹ̀ ló fi rin ilẹ̀ fún wa, mú wá fún wa. Tó bá jẹ́ ànábì Ọlọ́run ọba lóòótọ́, jẹ́ ká mà ẹ̀rí. Débi pé mujizatuhu, àwọn mujiza ànábì, ihun tí ń kó ní lágara tí ò rọrùn, tí ò pọ́síbù fẹ́ni lémi kó mú wá bí ò bá ṣànábì Ọlọ́run ọba, tẹ̀síìdùn àlà alfi mujizatin, ó lé lérí 1000 mujiza tí ànábì ṣe. Débi pé ń bẹ́ náà wọn àfá tó ṣe ká ní pé allafa minal ulama mana allafa fi mujizatihi. Ń bẹ́ náà olùmọ̀ tó ṣe ká ní pé wọ́n dédé kọ tírà níbi mujizata ànábì nìkan. Subhanallah al-karim. Ẹ̀rí nígbà tí a bá wo ìmáàmù wa Imam Bayhaqi, ó ní tírà tá ń pè ní Dalailu Nubuwa, Dalailu an-Nubuwa tírà ní nígbà tí yẹn bá fẹ́ wo, tí yẹn bá fẹ́ tẹ̀rì, tí yẹn fẹ́ jẹ, èèyàn sì fẹ́ mu, tó fẹ́ yó níbi mújísà ànábì, kó lọ síbi tírà yẹn. Àwọn àfáà là ń bá wí, Dalailu Nubuwa lil Imam al-Bayhaqi. Bákan náà tá bá wo Imam wa Ibn Taymiyyah rahimahullah ta'ala, òun náà ó gbìyànjú láti kó àwọn mùjísàtà ànábì, ó pín kísmù qassama àwọn mùjísàtì ẹ̀, mùjísà gẹ́gẹ́ bí mùjísàt tó já sí pé àwọn ọ̀rọ̀ tí ànábì sọ tó ṣẹlẹ̀ ẹ̀yí kánábì tó lọ, àwọn kan ń bẹ tí ànábì sọ tí padà ń ṣẹlẹ̀ lákòókò yìí nísìn après 1000 ans, ànábì sọ wọn kan tó padà wá ṣẹlẹ̀ ẹ̀rí. Ìdán Àwọn àṣẹ yìí, Ibn Taymiyyah rahimahullah ta'ala ó gbìyànjú láti ṣe kíni, láti mú àwọn mùjìzáàtì wá, àwọn kan tí ń kó ni lágara yìí, tí ń kó agara bá ni, tí ó possible kí ẹ̀dá Ọlọ́run ọba kan mú àyàfà nábì Ọlọ́run. Ibn Taymiyyah wá gbìyànjú láti mú àwọn àdílà, àwọn ìtọ́ka nínú Kùránì tí fi ń ti àwọn mùjìzáàtì tí fi ń tì ní ẹ̀yìn. Tí ẹ bá wọnú tírà tá ń pè ní Al-Jawab as-Sahih lil Imam Ibn Taymiyyah, á padà rí àwọn àlàyé yìí báyìí níwọ̀nba léyìí tó fẹ̀ fún gbogbo àtúnṣe ní pé òun gbẹ́ pé ká mọ mùjìzáàtì Ànábì sallallahu alaihi wasallam ká mọ̀, nítorí pé àwọn mùjìzáàtì kan ń bẹ táwọn àfáà máa ń sọ tó ṣe ká ní pé máa ń wáyé, tó ṣe ká ní pé wa hadhihi laysat bisahiha. Àwọn mùjìzáàtì kan wà tó ṣe ká máa ṣe nísbẹ̀, wọ́n fi máa ti ànábì, wọ́n máa fi ń tì sọ́dọ̀ ànábì, tó ṣe ká ní pé kì í ṣara pẹ́ kò wáyé. Tí a bá fẹ́ wọ àwọn mùjìzáàtì tó ṣe ká ní pé ó fẹsẹ̀ múlẹ̀ tó wáyé látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, tí a bá rí àwọn tíra yìí ní méjì tí a kà fúnra yìí tó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ìdán ó ṣàǹfààní tí a padà máa rí àwọn àlàyé báyìí tó pọ̀. Àkọ́kọ́ náà jẹ́ agbẹnilé ta'rifu mu'jiza. Kí là ń pè ní mu'jiza? Mal mu'jiza? Al mu'jiza amrun ghaqiq lil 'ada. Òun náà ni wọ́n tó ṣe ká ní pé kí ni ó kọjá, ó tayọ ohun tó ṣe ká ní pé a mọ̀ ti tẹ́lẹ̀. Ẹ̀yìn khariku ó kọjá, bá ní àdá ní kíkan kọjá rẹ̀, ẹ̀yìn kó kọjá ẹnu àlà. Ìdán àwọn Faransé máa ń pè ní au-delà de la réalité. Yujrihi Allah subhanahu wa ta'ala ala aidi al-anbiya wal mursalin. Ọlọ́run máa ní kó wáyé lọ́wọ́ àwọn tani, àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́. Ta'yidan lahum, Ọlọ́run fi tì wọ́n lẹ́yìn, ẹ̀rí ló fi tì wọ́n lẹ́yìn. Ẹ̀rí wa tahaddiyan li aqwamihim, àti Ọlọ́run ó fi fèsì àwọn ọjọ́ ẹ̀ láti challenge wọn. Ẹ̀yin náà mú wá tí ẹ bá tó. Àfọwọ́ bùkátà pé kóun ṣe mìíràkà àbí kóun ṣe gbá ká tó gbàgbọ́, ò bùkátà. Àwọn kan náà, àwọn ẹlẹ́sìn kan, àwọn sáà máa ń wọnú fánù yẹn. Ẹ̀rí kọ́lọ́run ṣàánú wa. A bùkátà fún ẹni tó fẹ́ jíṣẹ́. Ẹ̀rí. Naam. Wa sawfa nadhkuru ba'd al-mu'jizati nabiyyina sallallahu alayhi wa sallam. A padà ṣàlàyé díẹ̀ tá a ṣe ìrántí fún wa nípa àwọn mu'jizati tí ànábì ṣe, àwọn kan tí ń kó agara bá ní tí ó possible kí ẹnì lé mi mú wá àyàfi ànábì Ọlọ́run. Àkọ́kọ́ náà àwọn mu'jizat tó jẹ́ èyí tó peléke, tó jẹ́ gbòógì ní àwọn mu'jizat tí ànábì gbé wá tó mú wá fún òun ní Qur'an. Allah. Qur'an tí a ń kà, àmọ́ qalla yàní ma yuqayyimuhu. Ẹ̀yí ó kéré náà àwọn tó ṣe ká ní pé wọ́n mọ valẹ̀ ohun tí ń jẹ́ Qur'an. Wallahi. Tí Al-Qur'an, tí mùsùlùmí bá ma Qur'an, tó bá gbá Qur'an mú, kàfáàhù, ó ti tó. Ìgbésí ayé ẹ̀ ni ó ti tó. Ìṣẹ̀mí ẹ̀ lọ́hùn ni ó ti tó. Ẹ̀rí fal-Qur'an kalamullahi al-haqiqi, kalamullahi haqiqiyya. Ẹ̀rí kàlámù Ọlọ́run ọba ni, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Wa huwa sifatu min sifati rabbina subhanahu wa ta'ala. Inú àwọn ìròyìn Ọlọ́run ọba ni. Ẹ̀rí wa laysa bi makhluqin. Al-Qur'an kìí ṣe ohun tí a dá, kìí ṣẹ̀dá, kìí ṣẹ̀dá. Ìdí nìyẹn táwọn àfáà fi lè sọ fún wa pé a bá fi Qur'an búra, kò sí ohun tó burú. Èyí nítorí pé ó nẹ́tọ̀ fún mùsùlùmí láti fi ọ̀kan náà wọn sífà Ọlọ́run ọba fi búra. Àyè fi Kàábà búra. Olómi ní Kàábà, ara àlè fi búra. Nítorí pé Kàábà yẹn ẹ̀dá nínú àwọn ẹ̀dá Ọlọ́run, ẹ̀dá nínú àwọn ẹ̀dá Ọlọ́run, àwa la kọ́, ẹ̀dá èèyàn ló kọ́, kìí ṣèmi àti ńlá kọ́. Àwọn ànábì kan Ọlọ́run ọba ní kí wọ́n kọ́. Ẹ̀rí Ọlọ́run fi pinlẹ̀, Ọlọ́run pinlẹ̀, Ọlọ́run ní kó mọ jẹ́ kíkọ́. Ìzán inú ohun tí ẹ̀dá tó gbé kalẹ̀ ni ẹ̀dá lòun náà. Olùmẹ́wò fi ànábì Ọlọ́run ọba búra, ànábì Ọlọ́run ẹ̀dá ni, a lè fi búra abadan, a lè fi ànábì Ọlọ́run ọba búra. Olùmẹ́wò fi ilẹ̀ tí ń sùn tí fi ń búra, ó ní òun fi ilẹ̀ tó wọ́n fẹ́ sùn òun fi búra. Ilẹ̀ olófẹ́ sùn sí òun náà ni tóun bá kú, ibi tí wọ́n fẹ́ sùn òun sí òun fi búra, ó fi sàárè búra, àyè fi sàárè búra. Gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí, ara ẹbọ ni, ẹbọ kékeré ni, Sí àgbọ́dọ̀ fi búra. Ẹ̀rí naam, ihun tí a lè fún búra, àwọn àfáà ní a bá fi Kùránì búra kò sí ohun tó burú. Tó bá ti ṣe ká ní pé àwọn Hanabila wọ́n lọ síbi pé kéèyàn fi ọba adẹ́dà fi búra ó sì pè náà ju kéèyàn fi Al-Kùránì fi búra. Àmọ́ lámánìyà kò sí ohun tó bàjẹ́ ká fi ohun tí ń jẹ́ Kùránì fi búra. Fal-Qur'an kalamullah subhanahu wa ta'ala el-munazzalu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wasallam, asọ̀kalẹ̀ fún ànábì ni, asọ̀kalẹ̀ fún ànábì sallallahu yaqzatan la manaman. Nígbà támi bá ń bẹ lójú fò lámọ́ sọ̀kalẹ̀, kì í ṣe ní ohun ẹ̀rí bí wasitati amin al-wahyi Jibril alayhi salatu wassalam. Gbére ẹni tó jẹ́ ẹ̀ǹtẹ̀mẹ̀díẹ̀ tó wà láàrin tó jẹ́ amin al-wahyi, ẹni tí a fi ohun tí ń jẹ́ wáàyí láti òkè tí a gbé fún afọkàntán. Ẹ̀rí ẹ̀dá tí a dá ní pé kò lè ṣàbòsí, subhanallah karim. Ìmọ̀ ní ara àwọn fíríkọ̀ kan nínú àwọn fíríkọ̀ dọ́là, àwọn tí wọ́n ti sọnù, wọ́n mọ̀ ní àá o, Màlẹ́kà Jibrilu yẹn lẹ́nu Ọlọ́run pé ó ṣiṣẹ́ jẹ́ ni, fàkàánà khana risala, ó jàǹbá àmánà, ó gbé nùbúwà fún Ànábì sallallahu alaihi wasallam, kò gbé fún Ali. Àwọn kan nìyẹn, àwọn ẹni bí ní tẹ́bá ti ń gbọ́rọ̀ wọn, ẹ dákun ẹ má dé tí wọn. Nítorí gbogbo ọ̀rọ̀ tó ti jẹ́ ọ̀rọ̀ aburú, ìṣòro tí ń bẹnu ká gbọ́rọ̀ aburú ni pé kì í dénú ọkàn kó má lápánú ọkàn. Tó bá ní òfẹ́ bá wọn ṣe, ìwọ jókòó bẹ̀ wọ́n sọ, aburú padà kàn ẹ́ ló lápánú ọkàn yẹn. Àwọn ọ̀rọ̀ tí ò da náà la fi ń pé ó ní wáàsí téèyàn gbọ́dọ̀ mọ̀ gbọ́, wáàsí tó ti takọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tó ti takọ̀ ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, kí lèèyàn fẹ́ gbọ́ sí? Téèyàn bá gbọ́ ló lápánú ọkàn, tó bá lápánú ọkàn ó lò ní ìlápa nínú ìgbésí ayé èèyàn téèyàn lò. Jàmá mùsùlùmí, Jibril aminul wahyi, ẹni tí a ń gbé wáàyí fún ni, ó ní òun ní sọ̀kalẹ̀ pẹ̀lú Kùránì el-manqulu ilayna bitawatur. Ẹ̀yí Kùránì yìí ó wá gbójú ọ̀nà pípọ̀. Ẹ̀rí àwọn sọ̀hábà riwayat, ẹ̀rí ẹ̀gbà wá ni tí ò ní takora wọn, ara ẹ̀gbà wá tí ò ní takora wọn ni. Ẹ̀rí tí àyà kan nísìn wọ́n gbé, ó lè jẹ́ gẹ́gẹ́ wípé sọ̀wọ́n dis sọ̀hábà léyìí tó fi kéré nìyẹn, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀. Irúfẹ́ ọ̀nà bẹ́ẹ̀ nísìn, ṣé irọ́ lè wọnú ẹ̀? Kò lè wọnú ẹ̀. Tawatur. Ẹ̀rí el-muta'abbad bi tilawatihi, gbogbo bàtà bá ń ka Qur'an, la shakka nata'abbadu bi tilawati al-Qur'an, ló mọ̀ jẹ́ ìjọsìn fún wa ni, àfi ń jọ́sìn fún Ọlọ́run ọba rẹ̀, a sì mọ̀ ní ládàpọ̀ lu ẹ̀ tí ó sì tàbí ṣùgbọ́n yàtọ̀ sí àwọn tíra mi, òun ni máa ń yà mí lẹ́nu. A máa fowó àwọn ọmọ sí iléèwé, àníká máa fowó àwọn ọmọ sí iléèwé, àmọ́ ẹ jẹ́ fowó àwọn ọmọ sí ilé kéwú, ẹ jẹ́ fowó àwọn ọmọ sí ilé kéwú. Ẹ̀rí gbogbo ìfowó àwọn ọmọ sí ilé kéwú yẹn ká fi ṣe àgàsọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, wabtaghu ilayhi bil wasila bi ta'a, ẹ jẹ́ á fàgàsọ̀ ká fi ìfowó àwọn ọmọ sí ilé kéwú yẹn ká fi ṣàgàsọ̀ síwájú Ọlọ́run ọba lérí ìwé tí wọ́n ń kà, kọ́lọ́run ọba dẹ́dà kó jẹ́ kí wọ́n yí ọ̀nà gbígbà ní tirẹ̀ pẹ̀lú ìwé tí wọ́n ń kà. Àyẹ̀máyé òbí ni ò mọ́, àyẹ̀máyé òbí ló fọmọ síléèwé, àbọ̀dé iléèwé kọ́, ibo ló fi wà? Ìbànújẹ́ lọ́kàn òbí mi sábà pọ̀ ọmọ ẹ̀ ó lọ léèwé, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ tí ò da, ẹgbẹ́ ká mu gbó, ẹgbẹ́ ká mu sìgá, ẹgbẹ́ ká kóbìnrin, subhanallah al-karim, ẹgbẹ́ tatuhaj sọmọ nìyẹn. Ọmọ ò mọ ìwọ̀ tó yẹ kí ọmọ ní fún òbí, ọmọ ò mọ́nú ilé fọ́bí, àfiwé là ọmọ lójú, subhanallah al-karim. Tá gbọ́n ọmọ sílé kéwú, kódà kọ́ ọmọ má kàwé kó kà kéwú, wallahi ìṣẹ́ òkú onú gbèsè ayé rẹ̀. Àmọ́ ṣùgbọ́n bá mi làwọn ọmọ wo tiwa, el-mujiz bi lafzihi, ó kó agara bá ni Níbi àwọn ọ̀rọ̀ tí ń jáde tí Kùránì gbé jáde, ẹ̀rí tó yàtọ̀ sí pé kìí ṣe ọ̀rọ̀ ọmọ èèyàn, kìí ṣe ọ̀rọ̀ ẹ̀dá. El-mutahaddi bi aqsar suratin minhu. Al-Qur'ani ó challenge àwọn kùfàr, àwọn tó ṣe ká ní pé wọ́n bẹ Mákà ní kèfèrí tí wọ́n ń lò ṣẹ̀mí pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Wa ma zala mutahaddiyan. Al-Qur'ani ò yẹ kó bò títí fi dì sínà, ń challenge kó wá, ẹ̀yìn challenge kó wá. Ẹ̀rí pẹ̀lú èyí tó fi kéré jùlọ nínú súra tí wọ́n mú wá, el-maktub fil masahif, àkọsọ́ mushaf, ẹ̀rí el-mabdu'u bi surati al-Fatiha wal maktum el-maktum bi surati an-Nas, ó bẹ̀rẹ̀ pẹ̀lú surati al-Fatiha. Súra tó ṣe ká ní pé èèyàn ò lè jẹ́ mùsùlùmí kí mùsùlùmí ẹ̀ dúró gidi nígbà tí ò bá mà, tí ò bá ma suratul Fatiha, àbọ̀dé mùsùlùmí àìmáyé wa náà lálọ́ Mákà tí ò ma suratul Fatiha, ó gbélé kó fowó ẹ̀ jẹun. Wallah, àbọ̀dé Mákà tá à ń lọ tá àti ìjẹ́ mùsùlùmí tó péye, ẹni tó mọ̀ wọn kí Mákà ló kàn ní. Ká gbìyànjú ká kọ́ nípa ẹ̀kọ́ Ìsìlámù. Ẹ má jẹ́ àdó pé a fẹ́ lọ Mákà náà, a ṣẹ̀ṣẹ̀ máa kọ́ suratul Fatiha, a máa kọ́ àwọn kìsọ́ suwar, àwọn èyí tó fi jẹ́ pé ó kúrú nínú kíni, nínú àwọn súrà ara tàfi ń kírun tó lè rọrùn tàfi mọ́ kírun ara. Jàmá mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú láti gbéra wálẹ̀ fún ọba dẹ́dà. El-Maktum bi surati Nas, suratu Nas ó bẹ̀rẹ̀ láti suratul Fatiha ó fi dé suratu Nas, òun náà ní Qur'an. Kọba dẹ́dà kí ó jọ kó kún èmi àti kó jẹ́ kí á ní àṣeyọrí, ká má ṣàṣetì. Gbogbo ibi tí ọ̀rọ̀ wa kù sí, kọba dẹ́dà kí ó bá wa tó wa ṣe níbẹ̀. Gbogbo ibi tí ọ̀rọ̀ wa ti dá, Ọlọ́run má ṣàjẹ́ ó dára kalẹ̀. Gbogbo ohun tí ó jẹ́ wàhálà wa lérí ra wa, Ọlọ́run má jẹ́ wàhálà wa lórí ra wa, Ọlọ́run má jẹ́ ó gbé o. Wàhálà wa lérí ra, gbogbo wàhálà tá à ń ṣe lórí ra wa, Ọlọ́run má jẹ́ ó gbé, má jẹ́ ó lọ lófìfo. Ẹ̀rí tó wàhálà ẹ̀dá ń ṣe wàhálà léyìí tó pọ̀, wàhálà ká jẹ ni, wàhálà ká mu ni, wàhálà ká ní àlàáfíà ni, wàhálà wa lérí ọmọ, Ọlọ́run má jẹ́ ó gbé, wàhálà lérí ìyàwó, Ọlọ́run má jẹ́ ó gbé, wàhálà lérí mọ̀lẹ́bí, Ọlọ́run má jẹ́ ó gbé, lérí ìyá lérí bàbá, Ọlọ́run má jẹ́ ó gbé. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Salamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa sahbihi ajma'in. Ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba lágbára lé gbogbo ohun tó dá, ọba aṣọ, ọba tí ò nórogún, ọba tó kò ní aláfisùn, kò ní aláfijọ́, kò ní aláfiwé, ọba tó ní bá mú gbábọ́ máa wò nínú àwọn ẹ̀dá tó dá. Adúpẹ́ fún ọba dẹ́dà lórí àwọn orí ẹ̀ tìyàntìyàn tó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa, èyí tó kéré lórí Ọlọ́run ọba ní àṣọpẹ́ fún ọba dẹ́dà lórí rẹ̀, èyí tó tóbi lórí Ọlọ́run ní àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó hàn àti èyí tó pamọ́, gbogbo ẹ̀ la dúpẹ́ fún ọba dẹ́dà o. Bí ta ṣe wá kéré mọ́ la ṣe ṣọpẹ́ fún ọba dẹ́dà, bí tá Allah subhanahu wa ta'ala ṣe tóbi tó, kò sí nǹkan tó mọ̀. Ọlọ́mọṣáàjọ wọlé bí tó ṣe tóbi tó, kò gbọ́ pé asáyọ̀ ọpẹ́ fún wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ìlànà, lẹ́yìn ìgbà tí a bá dúpẹ́ fún Ọlọ́run, ẹ̀tọ́ ni ká tọrọ ìkẹ́ ìgẹ̀ fún ẹni tọ́lọ́run ló sábà bí ìmọ̀ ní èmi àti ọlọ́mọṣàbà ká ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó bá ká wọn sàhábà, kó ká wọn tábìín wa atba tábìín, kó jọ kó má jáwọ́ ìkẹ́ rẹ̀ lára tèmi tí èmi àtẹ̀yìn ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, à ń sọ nípa àwọn nǹkan ìmà tí ń kó agara tí àwọn tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam akẹ́yìndíngbẹ̀gbọ́n Onílé káyàkáyú abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni tí ó gbéṣe tọba dẹ́dà fi ń tì lẹ́yìn, tí fi ń fi ìjà ànábì ẹ̀, tí fi ń fi dúró fún gbogbo ẹni tó ṣe ká ní pé wọ́n fẹ́ máa ní iyèméjì níbi ànábì rẹ̀, ìjà ànábì rẹ̀. Bákan náà gbogbo àwọn tó gbàgbọ́ kí wọ́n tún lè ní ìrìnlẹ̀ ọkàn níbi pé ànábì sallallahu alaihi wasallam ànábì Ọlọ́run ọba ni. Níwọ̀n bá ṣókí, a tó máa mẹ́nu lé àwọn mọ̀jísáàtì ká tó wọnú abala akhlaqun nàbí sallallahu alaihi wasallam. Ẹ̀rí ibi tí a padà mú nínú mújíza alákọ̀ọ́kọ́ akàfúnra wa ní Kùránì ni mújíza ẹlẹ́kejì òun náà lápadà wọnú rẹ̀, inshiqaqul qamar, pípín òṣùpá sí méjì, òṣùpá pín sí méjì fúnra rẹ̀. Mujizatu shiqaqil qamar sabitatun bil Qur'anil karim. Ayé pé ìpín òṣùpá tó pín sí méjì ni ìṣe kan ni tó ṣe ká ní pé Kùránì fi rinlẹ̀, kò ní rùkúrùkú nú. Èyí tí ń jẹ́ Kùránì dòstórù wa ni, constitution wa mùsùlùmí ni, a ní constitution méjì, mùsùlùmí ò ní constitution méjì, constitution wa ni, afẹ́ akọ òun náà ni. Wal Qur'an kalamullah salihun likulli zamanin wa makanin. Kùránì yìí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni tó ṣe ká ní pé kò sí ìgbà tí ò bá mu, kò sí ààyè tí ò sì bá mu. Ẹ̀yin lè fi ọwọ́ yín fi kọ constitution tó wá já sí wípé ẹ wá ń bẹ lákòókò kan, ẹ rí i pé kò tó bá ìgbà wa mu mọ́, èyí ní ò sí fún Qur'an abadan, kò sí fún Qur'an. Àyàfà àwọn kan tó ṣe ká ní pé àmódi ń bẹnu ọkàn wọn nìkan ni wọ́n lè wò ká ní pé Qur'an àwọn kankan ń bẹnu ẹ̀, ó yẹ pé kí ni ká yí padà, àbí tí Ànábì bá ń bẹ láyé ni àwọn kankan wà tí a tó yí padà lẹ́nu mùsùlùmí. Ah, subhanallah al-karim. Mùsùlùmí wo fẹ́ o ti wo ni wọ́, mùsùlùmí wo fẹ́ ti wọ́ ni wọ́. A bá ń pín mọ́ni, wọ́n bá ń pín mọ́ni, tó bá ṣe wọ́n bá ń pín mọ́ni ni ibo ní mọ́ni ó ti yálé ti wọ́. Èèyàn jìnnà sí mọ́ni, ó jìnnà sí mọ́ni tààrà tààrà ni ó. Gbogbo kẹ́límà yìí, àwọn alfazul fahisha, àwọn ọ̀rọ̀ tí ó dání tó ṣe ká ní pé ó lè tí olówó ẹ̀ dé ìjáde kónú Islam. Kéèyàn kíyèsí ara rẹ̀ nígbà tí bá ti ń sọ gbólóhùn yìí. Ẹ̀rí Ọlọ́run sọ fíìmì àti iqtarabati as-sa'atu wa inshaqqal qamar wa in yaraw ayatan yu'ridu wa yaqulu sihrun mustamir. Ẹ̀rí Ọlọ́run ní àkókò alkiyama, àkókò alkiyama ti súnmọ́. In tó gbà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní wọ́n gbé òun dìde lákòókò kan tó ṣe ká ní pé ihun tí ń jẹ́ alkiyama, ihun tí gẹ́gẹ́ bí àpèjúwe ọmọ oníkà báyìí tí òun jáde gbáyé ọmọ oníkà, òun wà láàrin alkiyama sí ọmọ oníkà yẹn, ìdán kò pẹ́, alkiyama ò tún pẹ́ mọ́. Ẹ̀rí wanshaqqal qamar, òṣùpá pín sí méjì. Wa in yaraw ayatan yu'ridu, àwọn náà ni wọ́n béèrè pé ìwọ ànábì tó bá jẹ́ ànábì Ọlọ́run ọba lódodo ni, ìjẹ́ jáàrí àmì kan léyìí ọwọ́ rẹ tí a fi gbàgbọ́ pé ìwọ ànábì Ọlọ́run ọba ni. Wa in yaraw ayatan yu'ridu, nígbà tí wọ́n rí àmì yu'ridu, wọ́n kọ̀yìn sí wọn gbàgbọ́. Wa yaqulu, kí ni wọ́n sọ? Sihrun mustamir, idán tó ń lọ, idán ń lọ, àṣà àbọ̀nú dán ìṣá. Ẹ̀rí nígbà tí a bá wo tírà al-Imam al-Bukhari wal-Imam al-Muslim, al-Imam Bukhari, al-Bukhari wa Muslim wal-Imam Muslim, nínú àti tírà Imam Muslim Tí àfáwà rawi Anas bin Malik, sahabiyyun jalilun, ẹ̀rí rawi al-a'la, àwọn tí bí rawi al-adna. Ó ní anna ahla Makkah sa'alu Rasulallah sallallahu alayhi wa sallam an yuriyahum ayatan fa arahum al-qamara shiqqatain hatta ra'aw Hira. Anas bin Malik radiyallahu anhu, ó ní àwọn ará Mẹ́kà wọ́n wá sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, wọ́n béèrè lọ́dọ̀ ànábì pé wọ́n ànábì, fi àmì kan mọ̀ wá tí ó mọ̀ jẹ́ yìí pé ànábì Ọlọ́run ọba náà nìyẹn lódodo. Ànábì wá fi wọn tí ń jẹ́ òṣùpá fi ràn wá pé òṣùpá pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala wọ́n ṣàpín sí méjì, ó sì pín sí méjì bẹ́ẹ̀ náà, débi pé wọ́n rí wọn tí ń jẹ́ Hira, òun náà ní àpáta tí ń bẹ Mákà, ẹ̀rí ìhá, ẹ̀rí wọ́n Hira, wọ́n rí pé Hira yìí ó wà láàárín ohun tí ń ṣe ń jẹ́ òṣùpá, ó pín sí méjì sí ń bẹ láàárín wọn báyìí. Ẹ̀rí èyí báyìí iná àmújísà àwọn kan tó ṣe pé ń kó agara bá ọmọ èdè ní àti ọmọ èdè ní ò lè mú wá, àyàfi àwọn ànábì Ọlọ́run bàbá dẹ́dà, èyí tí ànábì sallallahu alaihi wasallam tó gbé ṣe ni. Al'an wàyí o, awọnú akhlaq nàbí sallallahu alaihi wasallam, awọnú àwọn ìwà tó jẹ́ ìwà ànábì sallallahu alaihi wasallam, nítorí Ọlọ́run bá ṣe àgbéga ànábì pẹ̀lú ìwà léyìí tó ní agbára. Mùjísà tí Ọlọ́run ṣe fún ànábì àgbéga ni. Akhlaqu tọlọba dẹ́dà ṣe fún ànábì àgbéga ni. Kò ní àfiwé níbi àwọn ìwà àwa tọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó dára nù wà wa, Ọlọ́run má ṣàjò pẹ́ lé wa lára, kó pẹ́ mọ́ wa lára. Èyí tó kù káàtó nù wà, Ọlọ́run má ṣàbá yíwà dà o. Ọlá ìpín méjì Ọlọ́run má jẹ́ àkú bẹ́ẹ̀. Ìwọ Ọlọ́run ló yin ẹrú, ló ní ká jíṣẹ́ Ọlọ́run ọba. Ẹni tó bá sì fẹ́ jíṣẹ́ Ọlọ́run ọba, ẹ̀tọ́ ni ká bá wà rè tó lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run, à ń bẹ̀ gbogbo ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run ọba dẹ́dà, ìwà tó jẹ́ wà Nábì sallallahu alaihi wasallam, wọ́n ṣàfiṣe sàárà fẹ́mi àti yìí. Ọlá ìpín méjì ọlá jẹ́ kan ṣọlọ́. Káà náà sì nígbìyànjú pé a rí òdodo, a gbà wọlé, a rí ọ̀nà gbẹ́, a jìnnà sí. Káwa bí Ọlọ́run ọba pé Ọlọ́run tí mo wá ń ṣe owó yìí nítorí tí Allah subhanahu wa ta'ala máa fi ń ṣe mí ṣe nítorí tìyàn kan, kọba dẹ́dà kó wá wọlá rẹ̀. Gbogbo tí a bá kù sí níbi Ọlọ́run, wọ́n ṣàjẹ́ adára bẹ́ẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́. Wala la hawla wala quwwata illa billah. Laqad imtadaha Allahu nabiyyahu sallallahu alayhi wa sallam ala sumuwi akhlaqihi. Ọlọ́run bàbá dẹ́dà ó yin ànábì, ó yin ànábì lérí bí tí ìwà ẹ ṣe tó. Ìwà ànábì, ìwà tó ga ni, tó dára ni, tó ní àlàáfíà ni, tó rẹwà ni. Ọlọ́run sọ pé wa innaka la'ala khuluqin azim, wa innaka la'ala khuluqin azim. Pé dájájú wa ànábì, ẹ̀rí ta'kid Ọlọ́run, ta'kid, wa innaka la'ala khuluqin azim. Ìwà ànábì, gbogbo ohun tí ń jẹ́ wà tó dára, ìwọ ló ń bẹ lórí rẹ̀. Jubilé, àbíbáwọn náà ń pè ẹ̀rí ohun tó jẹ́ first níbi ìwà tó dáa, ànábì ní ń bẹ lórí rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ìwà téèyàn lè ní tó dára o, kó máa pé kí ni ànábì jò òun lọ́bẹ̀. Subhanallah al-karim. Wa dhalika al-khuluq al-azim zahara min khilali mu'asharatihi linnas. Ìwà tó dára yìí tí Al-Qur'an sọ fẹ́mi àti yín, ìwà yìí ràn níbi ìbálòpọ̀ ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Ẹ̀rí àwọn náà ti máa ń gbọ́ lẹ́nu àáfà, ọlọ́mọṣàjá fìwà ju àwọn ànábì o. Laqad su'ilat Aisha radiyallahu anha an kayfa kana khulqu nabi sallallahu alayhi wa sallam, faqalat kana khulquhu al-Qur'an. Wọ́n bi yálà wa Aisha radiyallahu anha nípa ìwà ànábì, Allahu akbar kabira. Wọ́n bi ìyàwó ẹ̀ pé kí ni ìwà ànábì o? Ó ní kana khulquhu al-Qur'an. Ó ní ìwà ànábì òun náà ní Qur'an. Qur'an òun ni ìwà ànábì. Allahu akbar. Bimana kana khulquhu, ànábì kana khulquhu al-Qur'an. Ẹ̀yí A nílè kọ́ra kí wọn kì í ṣe à ń kọ́ra kí wọn abá al-khulquhu ismu kana wal Qur'an khabar kana. Khulquhu mu'arraf bil idafa wal Qur'an mu'arraf bi al ta'rifu tarfin. Ẹ̀rí ta'rifu tarfin àbáwọ̀ ismu bí nísìn ismu kana tó wà bí ma'arifa ni, khabaru ẹ̀ ma'arifa ni. Ma fa'idatu dhalik? Kí ni àǹfààní tí ń bẹ lábẹ́ rẹ̀? Àtàkìd, àfi kàn pa pé kí ni ìwọ̀n tí ń jẹ́ Kùránì o, òun náà ni ìwà ànábì, ìwà ànábì ni Kùránì. Ẹ̀rí ayé amilan bi akhlaqil Kùránì, ẹ máa ń fi àwọn àwà tí Kùránì kọ́ wa ànábì fi máa ń ṣiṣẹ́, ànábì àfi máa ń ṣiṣẹ́ wa adabihi, àwọn ẹ̀kọ́ rẹ̀. Ẹ̀rí ẹ̀kọ́ rẹ̀, kọ́lọ́n ṣàánú wa. Ọ̀nà tá ń gbà tá fi ń ka kí wọ́n lónìí, òun ló fà á lẹ̀kọ́ fi dínkù. Ẹ̀rí àwọn adab níbi àwọn ẹ̀kọ́ tí Kùránì bùkátà lọ́wọ́ wa. Ẹ̀rí ìpele ọ̀nà tá ń gbà tá fi ń ka kí wọ́n lónìí, ó mú àjẹkù yìí ni ó mú bá wa yàtọ̀ sáwọn ẹni àná, àwọn sálàf sọ́ọ̀lì, àwọn ẹni ẹ̀rí àwọn ó jókòó wájú àfa, àfọ́ ò gba kí wọ́n fún wọn. Ẹ̀yin náà wo ìmáàmù wa Mujahid Ibn Abbas, yan tábìyìn ló jẹ́, ń jẹ́ tìlmísù àfáwà Ibn Abbas. Ó ní òun ka Kùránì fún Ibn Abbas láti min alifihi ila yaihi, láti min suratul Fatiha ila suratul Nas. Òun kà ní ẹ̀mẹ́ta fún Ibn Abbas. Tóun máa ń dá Ibn Abbas, wa kuntu uqifuhu, uqifu Ibn Abbas, òun máa ń dá dúró, òun máa béèrè lọ́dọ̀ rẹ̀ nípa kíni mánà àyà kọ̀ọ̀kan. Subhanallah al-karim. Nígbà tí yẹn bá gbọ́ nìyẹn tí yẹn fi ka kéwú, báwo ni kí wọ́n ò ní lápá lára yẹn gbà? Ọ̀nà wo la fi ka kéwú lónìí? Ọ̀nà kí sáré dàfà, ọ̀nà kí sáré ní ṣàhádà, ó tán, ohun tó kù nìyẹn. Àwa wá ṣàhádà, àwa fi sàádà àfi sẹ́yìn. Nabasna sàádà wàrà azuhurina, àgbẹ̀ ohun tí jẹ́ sàádà àgbé sẹ́yìn wa, ṣàhádà ló kù ní sẹ̀lẹ̀ àwọn wa kọba dẹ́dà kókún wa. Ẹ̀rẹ̀ nígbà tí yẹn kà lé ìlànà yẹn, ẹ̀dá kun, kayfa la yata'athar bi akhlaqil Qur'an? Báwo ni kò ní lápọ̀, òun ní ò ní lápá pọ̀lú kíni, pọ̀lú àwọn ṣe, pọ̀lú ìwà Qur'an wa adabi àti àwọn ẹ̀kọ́ al-Qur'an. Kọba dẹ́dà kó tún wa ṣe o. Fannabi sallallahu alaihi wasallam amil bi akhlaqil Qur'an. Ẹ̀yìn ànábì máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìwà Qur'an wa adabihi àtàwọn ẹ̀kọ́ rẹ̀. Mumtathilan, a máa fi gbéṣẹ́ ṣe lẹ́yìn hikmatallahi fi inzal Qur'an. Ẹ̀yìn lẹ́ni tí ń lo ìdí tí ọba dẹ́dà tó fi sọ Qur'an kalẹ̀. Fama hikma wo lọ́n fi sọ Qur'an kalẹ̀? Mal hikma fi inzal al-Qur'an? Kí ni hikma tó ọba dẹ́dà fi sọ Qur'an kalẹ̀? Atadabbur wal amal bihi. Tadabbur bil Qur'an bi ayatihi, natadabbaru bi ayati al-Qur'an. Òun náà ní ká máa ronú kúlẹ̀kúlẹ̀, ìjìnlẹ̀ níbi ìrònú sí àwọn kíni, àwọn àyà Qur'an, àwọn àyà gbólóhùn Ọlọ́run ọba. Àyíká Qur'an ká máa fi mú ka fún yín, kọba dẹ́dà kó ṣàánú wa. Àìmọ́ èèyàn ní ò ka Qur'an fún ara rẹ̀, àyàfi kí wọ́n pè kó lọ ka Qur'an. Àbúrò kan tó lè yí ní jàmá mùsùlùmí, ìwọ náà ò ka Qur'an fún ara rẹ̀, òrí tira ẹ̀ hò, ò fẹ́ lọ kà, ò fẹ́ wá kà á náà léyìí kí ni, léyìí kankan. Wa hal hadha ibada? Ṣé yìí ní sẹ́ àwà pé ní ìjọsìn ni? Subhanallah al-karim. Ayé má èèyàn kò yí Kùránì kà fún ara rẹ̀, kò parí Kùránì fún ara rẹ̀ rí, àmọ́ lè lọ parí fún àwọn kan. Ṣó fẹ́ wá ka Kùránì? Ṣé mánà tó ṣe ká ní pé tí ọba dẹ́dà fi sọ Kùránì kalẹ̀, al-hikma min ajliha anzala Allah subhanahu wa ta'ala al-Qur'an. Hikma Tó ṣe ká ní pé ìdí rẹ̀ ni ọba dẹ́dà fi sọ Kùránì kalẹ̀, ìjẹ́ a lè rí kó bẹ̀, a lè rí mú bẹ̀ lẹ́yìn tó fẹ́ kà kóhun tètè ká, kóhun tètè parí rẹ̀. Subhanallah al-karim. Iṣẹ́ ń bẹ lára ọjà máa mùsùlùmí, a máa ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́mọdé akú lérí yìí, nítorí nígbà tí wọ́n bá kú lérí ìkan bẹ́ẹ̀ yẹn kú lérí òfo ni. Kí ló sì sún ni débẹ̀? Elfaq, àìní náà ni. Wa kayfa takhafu al-faqr wallahu raziqun, kayfa takhafu al-faqr wallahu raziqun. Èmi ló dé tí à ń páyà òṣì tó sì já sí pé ọba dẹ́dà ọba tí ń ṣe àsìkí fún ni ni. Laqad razaqa al-atyar wal-huta fil bahr, razaqa al-atyar wal-huta fil bahr. Ta ní ń ṣe àsìkí fáwọn kan tí wọ́n ń bẹ nínú búdò, àwọn kan tí wọ́n ń bẹ nínú òfurufú? Ọlọ́run bá kọ́ ní ń ṣe ni, Ọlọ́run ní ń ṣe. Ibi tí a gbọ́kàn wá sí ní jẹ́ ìmú wọn bá wa bẹ̀. Tí a bá dúró tí Ọlọ́run bá dẹ́dà, Ọlọ́run kọ́ wù ẹ̀ náà pé ṣé ó dúró lóòótọ́ àbí ò ní dúró. Tó bá dúró déédéé tó dára, Ọlọ́run wá ṣe oore tó ju oore tí ibi tí wọ́n ti ń rí pé ibi tó rí dé sí yẹn ó ní òpin oore ni, ó yẹ pé oore ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni, ibẹ̀ lórí bẹ̀rẹ̀. Subhanallah al-karim. Jàmá mùsùlùmí, Ọlọ́run kún wa. Wa min akhlaqihi sallallahu alayhi wa sallam as-samaha wal-afu. Níbi àwọn ìwà tí a tún rí ṣà níbi lára ànábì sallallahu alaihi wasallam, samaha, àmójúkò, ẹ̀rí, àfù, kàmọ́kà kankún ká mójúkò. Ẹ̀rí, ká má lè kókó ohun tó yí ká mú ká lè kókó, ẹ̀já má lè kókó má. Ẹ̀rí, waljud, ká fún ní kan, a ò gbọ́dọ̀ lé ọwọ́. Wal ata, ìbò ní kan, wal badal. Ẹ̀rí, ká fún ní kan léyìí tó pọ̀ lẹ́ni tó ní páyò òṣì pé òṣì ó lè bá. Jàmá mùsùlùmí, àwa jáfà kọlà ní fún yàn kan, tàbá jáfà àwa náà bùkátà láti ṣe sára, láti bù nìkan tó wá bá wọ, tí zakat bá wọnú wa, ó yẹ ká yan zakat. Ìjáfà èyí náà túmọ̀ sí pé àwọn ó du àwọn ọmọ gba tàwọn kan, àwọn náà fẹ́ gbẹ́jọ́. Kì í ṣe ìròyìn rẹ̀, ìròyìn tó kù káàtó ni. Èyí náà àwọn ìwà Ànábì sallallahu alayhi wa sallam, at-tawadu. Ànábì sallallahu alayhi wa sallam ó ní tàwálíù, ó ní tẹríba. Tí yẹn bá já síwájú, èèyàn máa ní tẹríba ní ẹ̀kọ́ ni látọ̀dọ̀ Ànábì. Àwa já síwájú kì í ṣe ká ní pé a ti wá ní wọn lérí gbogbo àwọn tó kù àparí ni wọ́n á máa wò wọ́n. Ara èyí ní sọ̀rọ̀ aṣáájú. Kódà aṣáájú gan, wọ́n ní sayyidul qawm khadimuhu, aṣáájú ìjọ òun ni bọ́yì wọn, bí ọmọ ọ̀dọ́ wọn ni. Ẹ̀rí àmọ́ wa hafdul janah lil mu'minin, á dẹ̀ wọn tí ń jẹ́ ìyẹ́ wa, á dẹ́lẹ̀ fáwọn tani, fáwọn mùmìnì. A nílò kókó mọ́ wọn, wọn níbi wá bèèrè ká ṣe kí ni, ká gbé mú sókè, ẹ̀rí, àbí ká gbé rí sọ́tún, àbí ká gbé rí sí bákan. Tó bá bí wá béèrè ìbéèrè tó nẹ́kọ̀ọ́, ìbéèrè tí ẹ̀kọ́ ò bá sínú ẹ̀, àbùkátà ká dáhùn ẹ̀, ó ti tó. Èèyàn máa fi ìbéèrè ilẹ̀ nígbà tí àyè nẹ́kọ̀ọ́ bá sínú, tákọ̀ ẹ̀kọ́ ò bá sínú ìbéèrè yẹn. Àbí ẹ̀kọ́ ká pe oní ti ibi táǹfààní bá ń bẹ pé ká pe sákìyèsí níbi ìbéèrè tó béèrè, pé èèyàn máa fi ẹ̀kọ́ fi béèrè béèrè ní ká sì dáhùn ẹ̀, àbí ká dá, àbí ìbéèrè tó dá fìtínà lẹ̀, ìbéèrè tó ṣe ká ní pé aburú tó padà mú wá lójú àǹfààní tó padà mú wá lọ, èèyàn ó dákẹ́ ni. Ẹ̀rí kọba dẹ́dà. Ìwọ̀n tá a sì ń pè ní amalu dáwí, iṣẹ́ dáwà, iṣẹ́ kan tó ṣe ká ní pé a gbọ́dọ̀ mọ ìwọ̀ ẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ lé dáwà. A gbọ́dọ̀ àwọn tí à ń pèpè, wọ́n gbọ́dọ̀ mọ ìwọ̀ dáìyà. Iṣẹ́ ni wọ́n ń ṣe. Àwọn náà gbọ́dọ̀ dúró lé pé, wọ́n gbọ́dọ̀ dúró pé a retí ìkankan lọ́dọ̀ yín. Tá a bá ti retí ìkankan lọ́dọ̀ yín, a sọ̀tọ̀ lọ́hùn. Àmọ́ tó bá ń fì sí bí àwọn kan pé à, ẹ má jẹ́ ń bàjẹ́ lọ́dọ̀ lágbájá o, Èèyàn ó padà bàjẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, lẹ́yìn ìgbà ni èèyàn ó sì padà bàjẹ́ lọ́dọ̀ ẹni tó ṣe ká ní pé o ò fẹ́ kó bàjẹ́ lọ́dọ̀ ẹ̀. Bí tó ṣe rí ni. Èèyàn sì gbọ́dọ̀ ṣe ìtìrọ́fọ̀ wọn tó ṣe ká ní pé wọ́n ti ṣíwájú yàn, àsìbàkí èèyàn níbi maidan, pé lágbájá o, ó ti pẹ́ níbi dáwà síwájú mi ní dáwà o, dáwà tó sọ níyà tí ń pèpè lọ síbi sunna Nabi sallallahu alaihi wasallam, ó ti pẹ́ bẹ́ẹ̀, á fún fádúlù ẹ̀. Èyí nìyẹn àṣe ohun tí ń jẹ́ àfẹ́kù ẹ̀ ní inú àwùjọ wa. Àfáàní àfáàní àfáàlèmí náà, subhanallah, àfáàní àfáàlèmí náà, òun náà jẹ́ àfáà mi náà ń wọ ọgbà kèmí náà wọ ọgbà tí ẹni rárá rárá. Ṣe rí elkidam fi ta'a wal-kidam fi da'wa, kápẹ́ níbi pé èèyàn ṣe ìjọsìn, apẹ́ níbi pé èèyàn ń pèpè Ọlọ́run Ọba, ìmọ̀ ní ta'thir ala sahibihi, ìmọ̀ ń lapa lára sahibu ẹ̀. Ẹni tó ti ṣe dáwà tí dáwà ẹ ti pẹ́, tí bá ń fún èsì ìbéèrè ló yàtọ̀ sẹ́ni tó ṣe ká ní pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àgbékalẹ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ dáwà ó yàtọ̀ sẹ́ni tó ṣe ká ní pé ó jí lónìí ó bẹ̀rẹ̀ dáwà. Ṣẹ́rí fádùlù yẹn láwùjọ àwọn àáfà wọn gbọ́dọ̀ fúnra wọn lẹ́ni tó ṣe ká ní pé ń pèpè lọ sí ojú ìlànà Ọlọ́run Ọba, kì í ṣe ká ní pé tí ń pèpè sí àpò rẹ̀, nítorí pé ó ti pọ̀ láyé nísìn. Olòmí ń pèpè ìpèpè tá a gbé, ṣé ìpè Ọlọ́run Ọba náà lọ ń pè? Kí ni a fẹ́ kó yọ níbi? Kí la fẹ́ mú èso owó ní wáàsí tó lòmí ń ṣe? Èso ló fẹ́ fún ni. Ma hiya simar, simar tí ń jẹ́ simar dáwà téèyàn ń ṣe, kí ni simar rẹ̀? Kọlọ́n ṣàánú wa. Ìdán ànábì yatawadu kathiran, ànábì ima onítàwálíù, onítẹ̀ríba léè tó pọ̀, wọ́n fi kan pípọ̀ wọ́n fi yí ànábì lára. Àyànà luqiba bisáhìr, wọ́n pa ànábì ní pé ní sáhìrò ni, òpèdá ni, ànábì ṣáhìrò ni, akọrin ni, káhínù ni, ẹni tí ń tẹ ìpè àbíbáwò. Wọ́n pè ànábì ní majnun, nítorí pé ẹni tó wọ́jà tó wá ṣe wá sí ọjà, ọ̀rọ̀ owó là ń sọ lọ́jà, ṣọ́rọ̀ dáwà là ń sọ lọ́jà ni. Àtàwọn ọ̀nà eléyìí báyìí ó fẹ́ jọ pé kò síbẹ̀ lẹ́nu Ọlọ́run. Lakinnahum, àmọ́ ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n pè ànábì ní mutakabbir, wọ́n pè ní onígbéraga. Náà ni pé nígbà tá a bá rí àáfà tí wọ́n ń pè pé àáfà pé onígbéraga làfà, onígbéraga làfà, ó yẹ kí àáfà kó bí Ọlọ́run ọba fún ara rẹ̀, kó kún ní sujud lórí rẹ̀. Àwọn kankan ń bẹ, àáfà yìí ṣe màlẹ́kà, àáfà lè náwó àbùjẹkù lára tí ó sì tàbí ṣùgbọ́n. Àmọ́ gbogbo nígbà tí ẹnu bá ti ń kún pé àbùjẹkù yìí pọ̀ lẹ́nu mi, ó pọ̀ lára mi, kò sí kankan, sùjúdù ni. Gbogbo sùjúdù tí yẹn bá fẹ́, tí yẹn bá ti lọ báyìí, ó yẹ kó mọ̀ pé Ọlọ́run ọba ní sùjúdù. Ọlọ́run, ìwọ ló rán mi sẹ́yìí, ohun tó bá sẹ́yìí jẹ́, Ọlọ́run má jẹ́ ó ṣe kíni, má jẹ́ ó kọlù. Nítorí pé ohun làáfàá ń lò. Tí ìwẹ̀ bá sì kù káàtó ló lapa níbi dáwà téèyàn ṣe. Gbogbo ohun tí ibi tá a bá kù sí, kọba dídà kó tún wa ṣe, kọba dídà tún wa ṣe, kọba dídà tún wa ṣe. La hawla wala quwwata illa billah. Hifdhul lisan, ànábì máa ń ṣọ́ ara rẹ̀, ànábì máa ń ṣọ́ ara rẹ̀, ànábì yìí sọ̀sọ́ kí sọ. Èyí ni adébẹ̀ ọ̀rọ̀ fáwọn àáfàá tí ń lọ kí ṣe ṣẹ́yìn náà sì ń ṣọ́ ara yín àyíbáwo. Subhanallah al-karim. Ọ̀nà wo la fẹ́ gbà tó fẹ́ lọ kí ṣe? Ibo la fẹ́ gbé pin tó padà kàfà? Ihun tí ń jẹ́ maham dáwà tọba dẹ́dà gbé fún àfà, ibo láyé ohun tí ń jẹ́ ìnàjú ń bẹ fún àfà tó bá ṣe ká níbi kó nàjú pọ̀ lọ àwọn ìyàwó àbá àwọn ọmọ ilé pọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba dẹ́dà. Àwọn aláìmọ̀ kan nígbà tí wọ́n bá bá wọn jókòó ṣáàṣì máa ń sọ, a máa ń ṣẹ́nu wa. Ó yẹ ká bẹ Ọlọ́run ọba fún báwo la ti pé kéèyàn bẹ Ọlọ́run ọba fún orí ẹ̀ ni o. Nígbà tí wọ́n bá ń yí ìwọ fẹ́ pé èmi náà ń lọ kí ṣe láfà. Subhanallah al-karim, aburú ni jama mùsùlùmí. Hifdhul lisan, ànábì máa ń ṣọ́ ahọ́n rẹ̀, máa ń ṣọ́ ahọ́n rẹ̀ ni. Nígbà tí wọ́n bá ń jókòó pẹ̀lú àwọn aláìmọ̀, àwọn ò mọ̀ pé kéèyàn fẹ́ ṣọ́ ahọ́n yẹn. Ẹ tẹ́ wá ń jókòó tẹ́ ti ń ṣàwàdà, wáàsí ló fẹ́ sọ fún, ló fẹ́ ṣe fún, ló fẹ́ gbọ́ tiwọ̀. Jama mùsùlùmí, Ẹ jẹ́ pé asákìsí o. Wàkàfùlà adha wàtàkù shat. Gbogbo ohun tí ń jẹ́ aburú, ànábì máa ṣe kí ni ohun tó bára yàn, tó rí bákan bákan lára yàn, ànábì máa ń kóra ró, ló kó rẹ̀ jánu níbẹ̀. Wàtàkù shat, ànábì fi gbogbo ohun tí ń jẹ́ èébú, ànábì máa fi ilẹ̀. Ẹ̀rì ikram daif, iná àwọn ànábì ń gbé, ànábì máa ń ṣàpọ́nlé àlejò. Waljar, àwọn ará àdúgbò, ànábì máa ń ṣe dáadáa sí wọn. Ẹ̀rí walhasan ilayhi, máa ṣe dáadáa sí wọn. Wọ́n máa jẹ́ pé ṣé ọ̀dọ̀ alájà yẹn máa ń yẹn sí, ṣé ọ̀dọ̀ alájà yẹn máa ń yẹn sí, ó ti di, ọ̀rẹ́ bá ti dàbẹ́ ládùúgbò, wàhálà dé. Ìrìn sọ́dọ̀ alájà yẹn o, ìrìn sọ́dọ̀ Alájì yẹn, ìrìn sọ́dọ̀ bàbá yẹn o, ládùúgbò, lára àdúgbò ti wọ gbogbo yẹn lórí bẹ́ẹ̀ ní sọ ti wọ bẹ́ẹ̀, kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì, gbogbo àdúgbò lórí ti wọ sọ bẹ́ẹ̀. Èèyàn gbọ́dọ̀ fura síra rẹ̀, ó sì gbọ́dọ̀ bẹ Ọlọ́run ọba kọba dídà kó fi èyí tó dára nù wá, kó ṣe kí ni, kó fi ṣe alápàdé, kó fi ṣe kò ń gẹ ìwà èyí tó dára, alábàápàdé ìwà rẹ̀, kó fi ṣe alábàápàdé ìwà tó dára, ìwà rẹ̀, kọba dẹ́dà kó kún wa. Èyí tí a wí yìí náà ó kí ó sì pọ̀, kọba dẹ́dà kó ṣe láti ọgbà fẹ́mi àti yín. Gbogbo ibi tí kó wá bá kù sí, kó tún wa ṣe. Gbogbo èyí tá a ti ń ṣe níbi ìwà, kọ́lọ́n jẹ́ ká tún rí ṣe jù bẹ́ẹ̀ lọ. Wọlé ìpè méjì Ọlọ́run lájẹ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Àwọn àfi dídá àsìkò yàfi ń tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ bí Ọlọ́run bá dẹ́dà kó bá kún yín ju bí tẹ́yìn náà ṣe ń ran kan lọ. Gbogbo ohun tí ẹ̀ ń sọ síwájú Ọlọ́run ọba, ọba elétí ìgbà òye lọ́lọ́run ọba, Ọlọ́run ọgbọ́n ló padà gbà sí ìbádà. Bákan náà a ṣe àdúrà fún àwọn bàbá wa Abdulrazak àti bàbá wa Musa, ọba dẹ́dà kí ó jọ kó kún nínú gbogbo àlámà yìí. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله.